Wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáyé níbi tẹ́ ti ń wò wá. Hey. Fọ́nrán kan mo mú wá fún wa, Mr. Ọlá Mike, lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀. Ṣe wá rí eléyìí tún kàn mọ̀mọ́. Mr. Ọlá Mike tú àṣírí kan ń bẹ̀. Ṣé àṣírí ni mo fẹ́ pè é? Ok, wọ́n ṣe ìwòye arákùnrin kan. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo fídíò yìí ní tí mo fẹ́, tí mò ń gbìyànjú àti sọ yìí ló máa yé yín dáadáa. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin màmá, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò tẹ́ lórí ọ̀fẹ́ tẹ́ ń wò wá ní gbogbo tí ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ sórí ìkànnì Àràbà. Ẹ má jẹ́ ń gbà wá ní àkókò púpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀. Ẹ bá wa subscribe sórí ìkànnì wa, Àràbà Television. Bákan náà, Ojútáyé Television, ẹ bá subscribe síbẹ̀. Ẹ wò lórí YouTube méjèèjì, ẹ rí ń bẹ̀, ẹ máa gbé Ojútáyé, Àràbà Television máa gbé jáde. Ẹ subscribe síbẹ̀. Tẹ́ bá dẹ̀ ti subscribe tán, ẹ máa rí notification bell kan náà lẹ́gbẹ̀ẹ́ níwájú subscribe button yẹn. Ẹ bá wa tẹ̀ sí, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ṣùgbọ́n ìkìlọ̀ tí Mr. Ọlá Mike mú wá, ẹ jọ gbogbo ẹ̀yin èèyàn, ẹ bá mi gbìyànjú kí fídíò yìí kó dé ọ̀dọ̀ gbogbo àwọn èèyàn wa tó pọ̀ dáadáa, torí information máa wúlò fún gbogbo wa. Even that's the reason why tí mo fi wò pé we have to share this information pẹ̀lú gbogbo àwọn èèyàn wa. Ẹ bá wa jù sórí Facebook, gbogbo groups ẹ̀ mọ̀ pé àwọn ọmọ Yorùbá pọ̀ mọ́, ẹ bá fi síbẹ̀. Groups ẹ̀ mọ̀ pé àwọn ọmọ Yorùbá pọ̀ mọ́ lórí WhatsApp náà, ẹ bá jù síbẹ̀ kó ka àwọn èèyàn wa lọ́wọ́. Ìkìlọ̀ pàtàkì ni, ó dẹ̀ ṣe pàtàkì. Ta wá ní ìkìlọ̀ yẹn bá wí? Ta ní Mr. Ọlá Mike ń bá wí? Kí ni ìkìlọ̀ yẹn? Kí ló ní ṣe pẹ̀lú ẹ̀? Ẹ bá mi ká lọ. Ẹ láì dé ìnà pẹ́nu, ẹ jẹ́ kí n pe Mr. Ọlá Mike wọlé kẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu wọn. Ó yá o.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
Hello?
Ìwọ ni ìmọ́lẹ̀
Ẹ tó bá yẹ pé òun Màá ṣojú òpó lẹ̀. In fact, ọ̀rọ̀ tèmi gan fẹ́ sọ ò ní pẹ́. Má bínú, ẹ̀yin ìyá mi gbogbo, ẹ̀yin bàbá mi gbogbo, mo kí gbogbo wa lọ́mọdé lágbà. Mo kí wa lọ́kùnrin lóbìnrin, mo kí gbogbo ládéládé, mo kí gbogbo lóyèlóyè tó dúró sídìí pé kí ilẹ̀ Yorùbá kó gba òmìnira, kó gòkè àgbà. Á máa ju gbogbo wa ṣe o. Gbogbo wa tá a dúró síbi òótọ́, tá a dúró síbi pé bí ó ṣe dáa, tá a dúró síbi pé tó bá lè dàrú kó dàrú, tó bá lè fọ́ká kó fọ́ká, Ọlọ́run Ọba á wà pẹ̀lú wa. Gbogbo èròǹgbà wa ní ti dáadáa lórí bí ilẹ̀ Yorùbá bí ó ṣe gba òmìnira, bí ó ṣe gòkè àgbà, Ọlọ́run Ọba á wá bá wa, á múṣẹ. Gbogbo àdúrà wa ní ti dáadáa, bí ó ṣe dáa fún wa, tí ó dáa fún àwọn èèyàn wa, tí ó dáa fún àwọn alábàágbé wa tí wọ́n dúró tán nídìí òmìnira ilẹ̀ Yorùbá, tá à ń gbà sọ́lọ́run, tá à ń bẹ Ọlọ́run, Ọlọ́run Ọba bá wa mú wọlé àṣẹ, àmín, àṣẹ Èdùmàrè. Láṣálẹ́ mi nígbà wá lákòókò bí mo ṣe sọ, àwọn tí ò bá rí wa lálẹ́ yìí, wọ́n máa rí lọ́la. Ní àárọ̀ yìí, nígbà tí mo jí, mo rí fọ́nrán kan, ọ̀gbẹ́ni kan, ó múra, ó wọṣọ bí ológun. Mo mọ̀ọ́mọ̀ má mú fọ́nrán yẹn wá ni, mi ò fẹ́ fi hàn wá. Mo dẹ̀ fẹ́ jẹ́ ká kọ́kọ́ mọ̀ sáwájú. Mo jẹ́rìí ẹ̀yin olólùfẹ́ tẹ wà lórí ìkànnì. Mo mọ̀ pé ẹ̀yin ìṣerú èèyàn bẹ́ẹ̀. Mi ní ká bú ẹni yẹn o, mi ní ká ṣépè fún o. Àmọ́ ẹ jọ̀ọ́, tí n bá ti ń júwe ohun tí mò ń sọ yẹn, tó bá rí fọ́nrán yẹn àbí tó bá mọ ẹni yẹn, ẹ lè bá mi kọ síbí pé ẹ mọ ẹni yẹn.
Ẹ lè kọ síbẹ̀ pé ẹ̀yin náà rí fọ́nrán yẹn. Then ìgbà tí n bá ṣí ojú òpó lẹ̀, ẹ ti mọ̀, màá sọ fún wa ìgbà tí n bá ṣí ojú òpó lẹ̀, ẹ dẹ̀ rí nọ́mbà tí ó máa lọ lójú ìran yín. Ẹ lè pè wọlé ńgbà yẹn. Ẹ tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, ẹ bá mi sọ̀rọ̀ lé lórí àti nǹkan míì tó ń gbé yín nínú, ṣùgbọ́n tí ì ṣe ọ̀rọ̀ ìjà o. Ẹ jọ̀ọ́, ibi tá a dé dúró báyìí, a bẹ́nikẹ́ni jà mọ́, kò sí jà mọ́, kò sí asọ̀. Ọlọ́run ti fi ibi tá à ń lọ hàn wá, a ti rí, a sì ti mọ̀. Kò sì sí ẹnikẹ́ni tó lè parọ́ fún wa mọ́. A ti ń rí àwọn òótọ́ tó wà ńbẹ̀. Àwa fúnra ara wa báyìí ló wá kù ká mọ́ fowó ara wa, ká mọ́ fi ra rọ́. Àwa fúnra ara wa ló kù ká má dúró síbi tí wọ́n bá ti fẹ́ máa parọ́ fún wa, ká máa wá òótọ́ káàkiri fúnra wa. Tá a bá ti dúró síbi tóòtọ́ wà, táwọn tó fẹ́ máa parọ́ fún wa àbí tán fẹ́ máa forí wa gbára wa, tán bá ti rí i pé kò ṣiṣẹ́ mọ́, nínú kán jáwọ́ nínú ìwà aburú tí wọ́n ń ṣe, káwọn náà darapọ̀, kán bẹ̀rẹ̀ sí ṣe rere, àbí kán kógbá sílé, wọ́n á ṣèkan nínú méjèèjì. Àmọ́ níwọ̀nba ìgbà tí a ò bá ti ṣe àwọn nǹkan kéékèèké yìí tí ò ná wa ní nǹkan kan tí a sọ yìí, àwa náà tá a bá ti ń tẹ́tí sí, tá à ń bá wọn pín, a wà lára ẹni tó ń dá sí ìbàjẹ́ tí wọ́n ń ṣe. Nítorí pé kí ni wọ́n ní tí ẹni tó ń parọ́ fún yàn, ẹ tó ń parọ́ fún ò bá mọ̀, ẹni tó ń parọ́ fún yàn fúnra rẹ̀, òun gangan mọ̀. Ẹ ò ṣe wá rí nǹkan tá a gbé dání, àwa la mọ̀ pé góòlù ni. Àwọn tó sì dúró ń ta àti àwọn tó ń wò wá yẹn, wọn tí mọ̀ pé góòlù ló wà lọ́wọ́ wa. Àwa láwa polówó ẹ̀, táwa sọ wọn pé àlóhun táwa gbé dání iṣẹ́ góòlù ni. Táwọn bá ń pè ń pàǹdà, àwa la máa dó sídìí nǹkan wa pé góòlù la gbé dání sẹ̀, kì í ṣe pàǹdà. Ṣùgbọ́n táwa fúnra ra wa tá a bá pè ní pàǹdà, àwọn tó ti fẹ́ bá wa pè ní pàǹdà tẹ́lẹ̀, wọ́n á wá orúkọ míì tó burú ju pàǹdà lọ tí wọ́n ó bá wa sọ. Ṣé ohun tí mò ń sọ yé wa? Sọ ẹ dákun, mo bẹ̀ wá, mo rọ̀ wá, níbi tá a dé dúró yìí, àbẹ́nikẹ́ni tá a kùrọ̀ sọ. Ṣe rí gbogbo nǹkan tó ń sọ, gbogbo fọ́nrán tó ń ṣe káàkiri yẹn, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, ẹ jẹ́ ká ẹlẹ́nu, nǹkan tó bá wọ ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Ibi táwa ń lọ àtòun tá a fẹ́ ṣe yẹn, ẹ jẹ́ ká kọjú síbẹ̀. Ẹ jẹ́ ká mú ọ̀nà ìrìn àjò wa, ká mú pọ̀n, ká mú lọ́kùnkúndùn. Mo fẹ́ bi yín, ṣé ẹ̀yin ti ra vest titi yín tí ẹ máa wọ̀ ń jọ rally? Ẹ rí i pé mi ò sọ̀rọ̀ látijọ́ yìí, nítorí pé lówelówe là á lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ló ń jó o, àwọn ọ̀mọ̀ràn ló ń mọ̀. Ẹ rí i pé fọ́nrán mi tí mo ṣe gbẹ̀yìn náà, ẹ rí i pé mo lo àwọn fídíò kan bí tí ó dàbí pé wọ́n ń ṣe rally báyìí, tá a rólóyè ńbẹ̀, àbí? Àpẹẹrẹ ni, òwe là ń pa fúnra wa. Kò dìgbà tá a bá bọ́ síta tá a bá ń pariwo. Mi ò mọ̀gbà tí rally ó wáyé o, ṣùgbọ́n ẹ rántí ìtàn tó wà nù Bíbélì tí wọ́n máa ń sọ, ìtàn wúńdíá 10, wọ́n ní márùn sọlọ́gbọ́n, márùn ṣaláìgbọ́n. A mọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀, àbí? Ṣẹ wá rí rally tá à ń sọ yìí, ó lè dé bí olè lóru o. Bẹ́ẹ̀ ni, ó lè dé bí olè lóru. So ẹni tó bá múra kalẹ̀, òun ni yóò bá wọn lákọ. Ẹni tí ò bá múra kalẹ̀, ah, yóò máa wò ó ni pé, ah, mi sì mọ̀ o, mo rò wípé, ah, mi ò tiẹ̀ mọ̀ o, ah, mo sì gbọ́ táwọn kan sọ pé wọ́n ò ní ṣe kinní yìí o, mo sì gbọ́ táwọn kan sọ pé ó di ọdún báyìí báyìí o, mo sì gbọ́ táwọn kan, nǹkan tí irú àwọn bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ sọ nìyẹn. Ṣùgbọ́n àwọn tó múra kalẹ̀, tẹ̀rín tẹ̀yẹ, tayọ̀tayọ̀, wọ́n kó aṣọ wọn wọ̀, wọ́n gbàlù, wọ́n gbàjó, wọ́n jáde, wọ́n darapọ̀ máwọn tó bá kù. So ohun tí mò ń sọ yé wa, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ lórí ìyẹn, ó yẹ kó ti yé gbogbo wa. Now, mo rí fọ́nrán ọ̀gbẹ́ni kan. Ah, bàbá mi, ẹ ṣé gan o, ẹ má bínú, iṣẹ́ ni o, ibi iṣẹ́ ni o, ìrìn àjò ló pọ̀, ibi iṣẹ́ ni sà, ẹ má bínú sà, mo sì máa pè yín láìpẹ́. Ẹ̀yin nìkan kọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni mo ti ṣẹ̀ pẹ̀lú pé wọ́n pè mí, mi tí ráyè return call. Bọ̀ gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀, mo rí fọ́nrán yẹn láàárọ̀ yìí. Ọ̀gbẹ́ni yẹn múra, ó wọ gbogbo àwọn nǹkan tí ẹni tó bá ṣiṣẹ́ ológun rí àbí tó bá mọ̀ nípa iṣẹ́ ológun tí wọ́n àbí iṣẹ́ ọlọ́pàá, ohun tó ń pè ní tactical gears, ó kò wọ̀. Àwọn nǹkan tó wọ̀ yẹn, tactical gears náà ń pè wọ́n, àwọn nǹkan ìdáàbòbò ara ẹni tá a bá ń ṣiṣẹ́ ìdáàbòbò. Àwọn ọmọ ológun sójà, wọ́n máa ń wọrú ẹ̀. Ó dé akoto, ó wọ, kódà bulletproof kinní tó wọ̀ títí àwọn ológun sójà ni. Ó múra bí ológun, ó wá dúró síbi ọkọ̀ kan, kínní mannequin kan wà lẹ́yìn ẹ̀, ó ti yé yín. Ó wá ń sọ̀rọ̀, ó sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ farabalẹ̀ gbọ́ mi o, èmi ò rọ́gbẹ́ni yẹn rí o, ó ṣeé ṣe kó jára wa ni o, èmi ò mọ̀, àmì mi ò mọ̀ rí. Òní jẹ́ àkọ́kọ́ tí màá rí tó ń ṣe fọ́nrán. Bóyá aṣọ tó wá wọ̀ ni o, Bóyá ìmúra ẹ̀ ni o. Kódà mi ì mọ orúkọ ẹ̀ títí di bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀, àmọ́ mo rí fọ́nrán yẹn, mo wá wo fọ́nrán tó ń ṣe, mo wo nǹkan tó ń sọ. Lóòótọ́, kò lóun fẹ́ kó nǹkan jagun wọlé o, kò sì lóun fẹ́ fi nǹkan kan jagun ṣe nǹkan kan, àmọ́ ó ń sọ̀rọ̀. Ibi tó dẹ̀ dúró sí yẹn àti bó ṣe múra, àpẹẹrẹ ó yé èmi, mo mọ, ó yé èmi, mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn tó bá rí bíi tèmi náà yóò ti yé wọn. Ẹ ṣé ohun tí mò ń sọ yé wa? Àmọ́ mo rí i pé bó ṣe ń sọ̀rọ̀, mi ò níbi tèmi wò dé kí n tó kúrò ńbẹ̀, mi ò gbọ́ Yorùbá ẹyọ kan lẹ́nu ẹ̀. Bó dẹ̀ ṣe ń sọ̀rọ̀, òyìnbó tó ń sọ gan àti gbogbo nǹkan tó ń sọ dẹ̀, mò ń wo comment tí àwọn èèyàn ń kọ síbẹ̀. Àwọn kan tiẹ̀ ń kọ pé ẹni yóò iṣẹ́ ọmọ Yorùbá, bóyá wọ́n ran gbogbo yẹn kọ́ ni ó kàn mí, torí mi ò mọ ẹnìyẹn rí, so mi lè sọ pé báyìí lórí, báyìí kọ́ lórí. Àmọ́ nǹkan kan tí ó wá pe àkíyèsí mi ni pé ó lóun ó fi nọ́mbà òun síbẹ̀, wípé àwọn tó bá fẹ́ kàn sóun pé kán máa pè òun lórí nọ́mbà yẹn. Ìyẹn gangan ló gbé mi wá. Mi ò wá tako ọ̀gbẹ́ni yìí o, tó bá jẹ́ ọmọ Yorùbá ni, tó bá dẹ̀ jẹ́ pé òun nígbàgbọ́ pé iṣẹ́ tá a rán òun tóun fẹ́ ṣe nìyẹn. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹni tó bá ti rí fọ́nrán tí mò ń sọ àbí tó mọ ọ̀gbẹ́ni yẹn, ẹ bá mi kọ síbẹ̀. Tó bá jẹ́ pé ẹ rí fọ́nrán yẹn, ẹ kọ síbẹ̀ pé ẹ̀yin náà rí àsìn, ẹ lè kọ yes. Tó bá jẹ́ pé ẹ rí fọ́nrán yẹn àbí ẹ tún wá mọ ọ̀gbẹ́ni yẹn, tẹ bá mọ orúkọ ẹ̀ gan, ẹ bá mi kọ orúkọ ẹ̀ síbẹ̀ wípé ẹ mọ̀. Torí táwọn èèyàn bá ń pè wọlé, mo fẹ́ mọ̀, ṣé a ní àwọn èèyàn tí wọ́n mọ ẹni yìí? Ṣé a mọ ibi tó ti wá? Dẹ̀ ṣé a mọ nǹkan tó ń ṣe? Ṣé a mọ nǹkan tó ń sọ sí ọ̀rọ̀ ẹ̀? Ṣé ó yé wa? Ṣé nǹkan tí mò ń sọ yé wa? Ẹ má bínú, mo mọ̀ọ́mọ̀ má mú fọ́nrán yẹn wá hàn wá ni, nítorí pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ò fẹ́ sí nínú ẹni tí ó máa bá wọn spread ẹ̀ àbí tí ó máa pín. Ṣó ti yé wa? Nítorí pé mi ò mọ ọ̀gbẹ́ni yẹn, kì í ṣe pé mo wá fi bàájà àbí mo wá fi bu. Ó dẹ̀ máa wù mí kí n mọ̀ ọ́, nítorí tó bá yẹ pé ó ní àǹfààní sírú nǹkan tó fi ń hàn àti nǹkan tó ń sọ yẹn, tí iṣẹ́ ọ̀rọ̀ à ń kó bọn àbá ń kó nǹkan jà, àmọ́ nǹkan téèyàn fi ń dáàbò bora èèyàn, irú yìí tí mo rí lára ẹ̀, tó bá ní àǹfààní sí i, èmi ní èròǹgbà pé tó bá tọ̀ àwọn tó yẹ kó tọ̀ lọ, tó bá rìn lọ́nà tó yẹ kó rìn, tó bá wọn sọ bó ṣe yẹ kó bá wọn sọ, nǹkan tó ń ṣe yẹn kò ń ṣe ohun tó yẹ kó gbé wá sórí afẹ́fẹ́ wá máa ṣe àbí wá máa sọ. Ṣé ohun tí mò ń sọ yé wa? Pàápàá jùlọ ẹ̀yin followers, ẹ̀yin tí ẹ̀ ń wòran, tí ẹ pera yín ní ojúlówó ọmọ Yorùbá ni mo ní bá sọ̀rọ̀ jù. Àwọn yẹn ń fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀, ó ń fi sójú ìran. Ó ní àwọn tó bá fẹ́ pè òun kán pè òun sórí ẹ̀, kán bá òun sọ̀rọ̀. Ṣẹ́dẹ̀ wọn pé mo ti kìlọ̀ fún wa láìmọye ìgbà lórí irú nǹkan báyìí? Nítorí ní ìsìn, nígbà tó ń fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lẹ̀, àwọn èèyàn tí mo rí ń bẹ̀ tán sùjọ síbẹ̀ tí wọ́n ń wò, èrò pọ̀ ń bẹ̀ o. Ẹ má jẹ́ ń tàn yín, kò ń ṣe tírú àwa ẹ̀ bá ń ṣe show tẹ́mọ̀ rí èèyàn 50, èèyàn 70, èèyàn 100 o. Àwọn tán wà ń bẹ̀ wọ́n pọ̀, àwọn tán dẹ̀ ti share ẹ̀ wọ́n pọ̀. In fact, yóò yà mí lẹ́nu, yóò jọ mí lójú tí gbogbo yín tẹ́ wà ń bí lálẹ́ yìí tẹ́ bá ní ẹ̀yin ò tí ì rí fọ́nrán yẹn àbẹ́yìn ò tí ì gbọ́. Ọ̀gbẹ́ni yẹn múra bí ìmúra ológun, ó dúró síwájú van kan, wọ́n ṣí ẹ̀yìn ẹ̀ lẹ̀, ó gbé bèbí mannequin la máa ń pè é, ó gbé wọ́n gbé sínú ẹ̀, ó fi ń ṣàpẹẹrẹ nǹkan kan ni. Ó wá ń ṣàlàyé pé báwọn ṣe wáyé, àwọn ti múra tán tàwọn, àwọn ò ṣeré, gbogbo nǹkan tí àwọn nílò nǹkan kan. Ó wá ń fi nọ́mbà yẹn síbẹ̀, ó ní àwọn èèyàn lè máa pè òun tán bá òun sọ̀rọ̀. Ibi tó ń sọ̀rọ̀ lọ, ó yé èmi àtòhun tí ó ń retí pé àwọn èèyàn máa pè òun fún. Ìyẹn gangan ló bà mí lẹ́rù pé mo kọ́kọ́ wò pé èmi lọ́dọ̀ tèmi, èmi ò rọ́gbẹ́ni rí, mi ò mọ̀ bó ṣe ń sọ̀rọ̀ lójú mi. Ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀, òyìnbó ló ń sọ, kò sọ Yorùbá, so mi lè sọ pé ọmọ Yorùbá ni, kì í ṣe ọmọ Yorùbá. Gbogbo nǹkan tó ń ṣe, ó wá kọ mí lóminú. Mo wá ní màá sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ jọ̀ọ́, ìbáàjọ́ ọ̀rọ̀ ẹnu lẹ́ẹ̀ fi spread kínní fún gbogbo àwọn tẹ́ bá mọ̀. Èmi ò ní pé tẹ́ bá mọ̀, tẹ́ dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe, tó dẹ̀ dá yín lójú, tẹ́ nígbàgbọ́ nínú ẹ̀ pé kẹ́ má bá ṣe nǹkan tẹ́ bá fẹ́ bá ṣe o. Àmọ́ mo fẹ́ rọ̀ wá, mo fẹ́ bẹ̀ wá, ẹ jọ̀ọ́. Ẹ rí i pé mo máa ń pe pé lóhùn kan, mo ní ibi tí ẹ bá pín àmàlà dé, òun ni kẹ́ ẹ jó dé. Mo níbi tí oníkálukú bá pín àmàlà ẹ̀ dé, ibẹ̀ ni kó jó dé. Ẹ kò ràǹkárá kò jẹ fùfú o, kò ràǹkárá kò jẹ sẹ̀mó, kò ràǹkárá kò jẹ ráìsì o. Ẹ rí i pé Mi ò béèrè owó lọ́wọ́ èèyàn, mi ò dẹ̀ sọ pé kéèyàn kankan wá dáwó síbi kankan fún mi. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn èèyàn bá máa jáde tán, bá máa sọ̀rọ̀, wọ́n á ní àwọn gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn, ó lè ní wọ́n kàn ń kówó jọ ni. Mi ò lè yọra mi kúrò ńbẹ̀ nítorí mo wà lára sọ̀rọ̀sọ̀rọ̀. Ìdí ẹ̀ òun ni màá ṣe máa pariwo irú ariwo tí mò ń pa lásàálẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹni tó bá lọ darapọ̀ mọ́ ọ̀gbẹ́ni yẹn, tẹ́ bá lọ pè é lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, àbí tóun náà bá lọ form WhatsApp group, tó bá wá ní kẹ́ wá máa dáwó síbẹ̀, tẹ́ bá lọ dáwó síbẹ̀, ẹ jọ̀ọ́, èmi ò fẹ́ gbáriwo lọ́jọ́ iwájú pé a dáwó fún wọn, wọn ṣe gbá, wọn ṣàwo. Èmi ò ní fẹ́ gbọ́ ariwo yẹn o. Ó yẹ ká kìlọ̀ fúnra wa báyìí, nítorí mo wo ọ̀gbẹ́ni yẹn, mo dẹ̀ wò pé nǹkan tó ń sọ àti nǹkan tó ń ṣe yẹn, ìlànà tó fi gbé gbà àti tó ṣe ń ṣe yẹn, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Kódà kó fẹ́ ṣe as an individual, èmi ní ìgbàgbọ́ pé ó ti yẹ ká rí ìkan nínú àwọn bàbá wa tí wọ́n á ti ní à lágbájá ń ṣe nǹkan báyìí o, ẹ ràn án lọ́wọ́ o. Àmọ́ àgbọ́ nǹkan kan tó jọ bẹ́ẹ̀, mi ò dẹ̀ gbọ́ lọ́dọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ míì, yálà registered o, unregistered o, mi ò gbọ́ lọ́dọ̀ anybody. Àmọ́ mo rí ọ̀gbẹ́ni yẹn, mi ò wá baṣẹ́ ẹ̀ jẹ́ o. Tó bá jẹ́ pé ẹ̀yin tẹ́ ń tẹ̀lé ẹ mọ̀, ẹ dẹ̀ mọ̀ pọ́mọ Yorùbá ni, nǹkan tó dẹ̀ ń ṣe ó tẹ́ yín lọ́rùn, àmọ́ ẹ jọ mọ̀ láàrin ara yín pé ẹ jọ ládéhùn ni o, kò sí nǹkan tó kan àwa tó kù ń bẹ̀ o. Kò ń ṣe pé kó wá di ọ̀la àbọ̀túnla ká tún máa wá gbọ́ ariwo lórí social media yìí pé wọ́n gba owó lọ́wọ́ yín, pé wọ́n fẹ́ ra nǹkan ìdáàbòbò, àbí wọ́n fẹ́ ra agbá, wọ́n fẹ́ ra àwo. Ibi tí oníkálukú bá pín àmàlà ẹ̀ dé ni kó jó dé o. Ibi tí oníkálukú tó bá pín àmàlà ẹ̀ dé, ibẹ̀ ni kó jó dé. Eléyìí tẹ́ kó èrí igi tẹ́ kó yí obì lára, ó ti tó o, nítorí pé àwa òǹwòran tá à ń lọ káàkiri, àṣìṣe púpọ̀ náà tọwọ́ wa wá. Ìgbà tí àwọn èèyàn kan bá ń pè yín lọ sí kọ̀rọ̀, tí ẹ jọ ń ṣe ìpàdé ìdákọ́ńkọ́ lálùmọ̀kọ́rọ́, ẹ̀ kí ń pe anybody síbẹ̀. Ó dàbí ọ̀rọ̀ Yorùbá ni tí wọ́n ní ìgbà tí kòkó ń ṣeṣu, ẹnikẹ́ni ò mọ̀, ìgbà tó dó ń gúnyán láriwo máa ń ta. Ìgbà tí kòkó yín tó ń ṣeṣu pẹ̀lú àwọn tẹ́jọ pera yín tẹ́jọ ń ṣe, ẹ̀ kì í pe gbogbo wa síbẹ̀, a kì í mọ̀ sí. Ìgbà tí odó bá wá ń gúnyán yín, ẹ wá pariwo, ẹ wá máa kó gbogbo wa pọ̀, ẹ máa pè wá, ẹ máa pò orí gbígbẹ àtorí tútù tí ò mọ̀ ń pa ohun tẹ́ ẹ jọ ṣe tíná fi tílé fi jóná. Àwọn bàbá àti àwọn màmá tí wọ́n ń fi àgbàlagbà ara wọn àti gbogbo nǹkan tí wọ́n ní tí wọ́n filẹ̀ tí wọ́n fi ń kó wa jẹ, á wá bẹ̀rẹ̀ sí kó ìrọ́kùrọ́, á máa kó rọ́ wọn lára, á máa sọ̀sọkúsọ sí wọn. Òun ni mo ṣe wá bẹ̀ yín, ni mo ṣe wá rọ̀ wá lálẹ́ pé ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ni o. Ẹ rí i pé látẹ̀kan mi ò rí kí anybody kọ síbi pé bóyá àwọn mọ ọ̀gbẹ́ni yẹn. Mi ò rí anybody tó kọ yes síbí lérè tó ń já sí pé kì í ṣe pé mi nìkan ni mi mọ̀. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé a ti ń kìlọ̀ fúnra wa pé oríṣiríṣi èèyàn ló ti wà online nísìn, oríṣiríṣi èèyàn ni wọ́n ti rán síta wípé kán lọ máa ṣiṣẹ́ láabi láti dàárín wa rú àbí láti máa bà wá lórúkọ jẹ́. A ti gbọ́ bí wọ́n ṣe ṣe ètò tó jẹ́ pé àwọn èèyàn kan gan-an tó ń jẹ́ bí àgbàlagbà tó yẹ ká máa bọ́rọ̀ gidi lẹ́nu wọn ńlẹ̀ Yorùbá, tó tún jẹ́ àwọn náà tún ń gba àwọn campaign party, àwọn olóṣèlú nímọ̀ràn bí wọ́n ṣe dí pẹ̀lú wa, pé ọgbọ́n tán lè dá fún wa láti mú wa. Ṣe rí i pé ẹni tó ń wò kì í wòran? Òun ló jẹ́ kí n jáde, tó jẹ́ kí n wá sọ̀rọ̀ yìí. Eléyìí ń sọ̀rọ̀ jà. Ó ní mo dẹ̀ ṣe béèrè pé ṣó lẹ́ni tó mọ ọ̀gbẹ́ni yìí nínú wa, ẹ kọ orúkọ ẹ̀ síbí. Tó bá jẹ́ pé ó lẹ ẹjọ́, ǹjẹ́ ó lẹ́nì kankan tó ti rí fọ́nrán tí mò ń sọ yẹn? Fọ́nrán yẹn was going viral this morning. Ó wà lórí Facebook, ó ń go viral this morning. Nígbà tí mò ń lọ bí iṣẹ́ mi, mo rí i. Mò ń drive lọ ní fọ́nrán yẹn pop up. Mo dẹ̀ click ẹ̀ pé kí ni ẹni tó wọ aṣọ ológun yìí, kí ló ń sọ? Mo dẹ̀ gbọ́ nǹkan tó ń sọ, mo rí nǹkan tó ń ṣe. Bó ṣe ń ṣe náà ni mo ti rí tí àwọn kan comment mẹ́ pé ẹni yìí ò kì í ṣe ọmọ Yorùbá. Gbogbo bó dẹ̀ ṣe sọ̀rọ̀ títí dìgbà tèmi gbé kúrò ńbẹ̀, mi ò gbọ́ Yorùbá ẹyọ kan lẹ́nu ẹ̀. Òyìnbó tó dẹ̀ ń sọ náà, kì í ṣe pé bóyá ó ń sọ òyìnbó tó dán mọ́rán, àmọ́ ìyẹn kọ́ la fẹ́ jẹ. Mi bá ní kí n lọ wá fọ́nrán yẹn kí n mú wá fún wa, but I'm sorry, mi ò irú fọ́nrán bẹ́ẹ̀ yẹn, mi ò fẹ́ wà lára ẹni tó máa máa spread ẹ̀ láti máa fi hàn àwọn èèyàn káàkiri. Mi ò fẹ́ wà lára ẹni tó máa máa spread ẹ̀, but mò ń bẹ̀ wá, mò ń rọ̀ wá, ẹ jọ̀ọ́, Anybody tí ẹ bá mọ̀, ẹ máa sọ fún wọn pé irú nǹkan báyìí báyìí o, àti kófìrí ẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Èmi lọ́dọ̀ tèmi personally, I don't know this guy. Kò di dandan kí n mọ̀. Tó bá yẹ pé àwọn tó kù mọ̀ àbáwọn èèyàn mọ̀, òun ni mo ṣe ń béèrè pé ta ló mọ ọ̀gbẹ́ni yẹn, kẹ́ ẹ kọ síbẹ̀, ẹ kọ orúkọ ẹ̀ síbẹ̀. Bóyá èmi ni mi mọ̀, bóyá ara wa ni, bóyá wọ́n ti fún un láṣẹ kó máa ṣe nǹkan tó ń ṣe yẹn, èmi ò mọ̀. Àmọ́ nǹkan kan tó dá mi lójú pé nọ́mbà tó fi síbẹ̀ tó ní káwọn èèyàn máa pe òun, mo mọ̀ pé ó máa bí ọmọ, ọmọ tí ó dẹ̀ bí kò ní bímọ re. Òun ni mo ṣe wá figbe ta báyìí tí mo wá fariwo bẹnu. Ẹ bẹ́ẹ̀ ṣe wá ń gbọ́ mi, ẹ spread the news yìí fún àwọn èèyàn. Ẹ sọ fún àwọn ọ̀rẹ́ yín, ẹ sọ fẹ́ni tẹ́ bá mọ̀, kán má lọ dáwó ọmọgọ̀ kankan síbì kankan. Tó bá wá yá, kán wá jáde, kán wá máa tún wá pariwo lé wa lórí pé àwọn kinní kan wọ́n gba owó lọ́wọ́ àwọn ọ̀gbẹ́ni yìí. Èmi ò mọ̀ personally. Ṣé ohun tí mò ń sọ yé wa? Èmi ò mọ̀ personally, but kò di dandan kémi mọ̀. I'm a nobody. Èmi ò ní láti mọ̀. Bóyá àwọn others tájọ wà lórí ìrìn àjò yìí, bóyá wọ́n mọ̀, èmi ò mọ̀. Bóyá ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tẹ́ ń lọ káàkiri, bóyá ẹ mọ̀, èmi ò mọ̀. Ó ní mo ṣe ń bi wá pé ṣàárẹ̀ ń tó mọ̀, bóyá mi, bóyá ó ní information kan tèmi miss, tèmi ò gbọ́, tẹ́yin gbọ́, bóyá mo lè rẹ́ni tó máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún mi wípé ah, a mọ̀ nǹkan tó ń ṣe ẹ, báyìí báyìí ló ṣe jẹ́. Bóyá tí n bá réèyàn dá mi lẹ́kọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, tẹ́ bá dẹ̀ gbóhun tí mò ń sọ, tó bá yẹ pé ẹ mọ ọ̀gbẹ́ni yìí, tó bá jẹ́ ara wa ni, tó bá jẹ́ ara iṣẹ́ tí wọ́n ní kó máa ṣe nìyẹn, ẹ jọ̀ọ́, ẹ pè mí o, ẹ sọ fún mi o, màá padà wá, màá wá ṣàtúnṣe. Ẹ dẹ̀ rí pé ohun tí mò ń sọ yìí náà, mi ò bú o, mi ò dẹ̀ pé lórúkọ kankan o. Àmì mi kàn rí pé ohun tó ń ṣe yẹn, ó kù díẹ̀ káàtó, kò bójú mu. Bàbá tiẹ̀ nírú nǹkan bẹ́ẹ̀ yẹn tá a fẹ́ ṣe, mo lérò ń gbà pé kì í ṣe ibi tó ti lọ ń ṣe yẹn ló yẹ ká ti máa ṣe. Irú òun yẹn gan tó ní àǹfààní irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó fẹ́ ṣe, mo lérò ń gbà pé kò yẹ kó lọ dúró síbi tó dúró sí yẹn kó máa ṣe bó ṣe ń ṣe yẹn. So ohun tí mò ń sọ yé wa? So ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ wá, mò ń rọ̀ wá, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe fúnrú nǹkan bẹ́ẹ̀. Tó bá wá jẹ́ pé ẹ mọ̀, tẹ́dẹ̀ mọ̀ pé tọ̀ ohun tó ń ṣe o, wọ́n ti fọwọ́ sí, àwọn tó yẹ kán mọ̀ nípa ẹ̀, wọ́n mọ̀ nípa ẹ̀ tọ̀. Ohun tí èmi ṣáà fẹ́ sọ, ohun tí èmi rí ní àárọ̀ yìí lórí ẹ̀rọ ayélujára tí mo ní kí n mú wá sí etí gbogbo wa nìyẹn. Mo dẹ̀ rí i pé èrò tó wà ń bẹ̀ wọ́n pọ̀. Bí wọ́n dẹ̀ ṣe pọ̀ bẹ́ẹ̀ náà ni mo ti rí tí àwọn kan ń kọ síbẹ̀ pé ẹni yìí ò kì í ṣe ọmọ Yorùbá, tí wọ́n dẹ̀ ń challenge ẹ̀, bọ̀ kò dá wọn lóhùn nítorí kò ka comment. Nǹkan tóun fẹ́ sọ àti nǹkan tó fẹ́ máa fi hàn wọ́n, òun ló ń sọ lọ, tó dẹ̀ fi hàn wọ́n. Ó dẹ̀ ń lérí, ó ń léka. So tí mò ń sọ yé wa? Kò lóun fẹ́ kó nǹkan tán fi ń yin nǹkan kan àbí gé nǹkan kan o. Àmọ́ bó ṣe múra, ìmúra ológun ló múra. Ó dẹ̀ ń sọ̀rọ̀ pé òun ní access sírú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn ò dẹ̀ ní gbà. Àmọ́ ń sọ pé káwọn èèyàn máa pè òun lórí nọ́mbà tó máa fi síta. Ìyẹn ló kọ èmi lóminú pé òkè, ṣé kìí ṣe pé àwọn èèyàn wa tún lọ síbí ìsìn, tó bá tún yá wàá gbọ́ ariwo, wọ́n tún ní àwọn dáwó síbì kan, wọ́n ní wọ́n fẹ́ ṣe kinní kan. Òun ló jẹ́ kí n pe àkíyèsí ẹ̀yin èèyàn sí kinní. So ẹni tẹ́ ẹ bá mọ̀, tẹ́ rò pé àwọn náà wà nù ìrìn àjò yìí, tí wọ́n lè rírú nǹkan bẹ́ẹ̀ yẹn, tí wọ́n wàá máa pe irú nọ́mbà bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ tètè, tẹ́yìn náà bá ti mọ̀ pé ẹ mẹ́ni rí, ẹ dẹ̀ mọ̀ bó ṣe jẹ́, ẹ jọ̀ọ́, ẹ tètè máa pè wọ́n, kẹ́ máa kì wọ́n nílọ̀, kẹ́ máa sọ fún wọn. À ní kó sọ́wọ́ o, ẹ̀ alágbèédá ò ní gbé wa dá o. Ẹ̀ á dẹ̀ ní fúnra ara wa lọ fara wa lé àwọn tó ń wá wa, tí wọ́n fẹ́ mú wa lọ́wọ́ o. Èèyàn tó fi nọ́mbà síta tá a bá mọ̀ rí, tá a dẹ̀ mọ ohun tó ń ṣe, tó dẹ̀ ní káwọn èèyàn máa pè òun, ìwọ tó bá wà Nàìjíríà, tó bá ṣe mistake tó lọ fi nọ́mbà ẹ̀ pè, tán bá fi nọ́mbà ẹ̀ trace ẹ wá lé ẹ, tán bá wá gbé ẹ, tán bá ní o fẹ́ kógun jàlú tọ̀, má wàá pariwo Yorùbá Nation o, má wàá kélé wa lórí o, torí àmọ̀gbà tẹjọ́ ń di tẹjọ́ ń pa o. Ṣé ohun tí mò ń sọ yé wa báyìí? So mo lérò pé ọ̀rọ̀ mi ó ti yé gbogbo wa báyìí, mi nílò láti sọ jù báyìí lọ. Mi ò mọ̀ gbẹ́ni yẹn rí bí mo ṣe sọ o, mi ò dẹ̀ ní nǹkan kan against ẹ̀, but èmi ò rí rí, mi ò dẹ̀ gbọ́ pé a nírú ètò bẹ́ẹ̀ yẹn ń bì kankan rí, yálà nínú ilé àbí níta. Ṣé ohun tí mò ń sọ yé wa? Àti pàápàá jùlọ, èmi rò pé tá a bá tiẹ̀ nírú ètò bẹ́ẹ̀ yẹn, ọgbọ́n ló yẹ ká fi ṣe, kì í ṣe orí afẹ́fẹ́.
ló yẹ ká gbé wá. So ìdí nìyí tèmi ṣe ní kí n kan gbogbo wa nílọ̀. Alákòóbá ò ní kó bá wa o. Ọlọ́run ní jẹ́ a rí láburú. Gbogbo wa tá a bá dẹ̀ wọlé wa tá a lọ sùn, a ní rógun wípé wọ́n wá ń kanlẹ̀kùn mọ́ wa lórí, wọ́n wá ń múyàn lẹ́yọ kọ̀ọ̀kan láṣẹ Èdùmàrè o. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe o. Ohun tá a bá mọ bó ṣe jẹ́, ohun tá a bá mọ̀ díẹ̀ tá a bá rí, ẹ jẹ́ ká pàkíyèsí àwọn èèyàn sí, ẹ sì jẹ́ ká wádìí ẹ̀. Kò sọ̀rọ̀ ìjà, a nílò láti pariwo lẹ́ni àbí nǹkan. Bí mo ṣe rí tó ń ṣe fún, kódà mi comment ńbẹ̀, mi sọ̀rọ̀. Ìgbà tí mo rí i pé mo débi iṣẹ́ tèmi, mi lè wò ó mọ́, mo pa, mo kúrò ńbẹ̀ ni. Àmọ́ ohun tí mo rí yẹn, ó ń gbé mi lọ́kàn, ọkàn mi dẹ̀ ń sọ fún mi pé mo ní láti sọ̀rọ̀ nípa ẹ̀, kò bójú mu. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin media tó kù, tó bá jẹ́ pé ẹ̀yin náà rí fọ́nrán yẹn, tó bá jẹ́ pé ẹ mọ bó ṣe jẹ́, tẹ́ bá mọ̀ díẹ̀, tó jẹ́ pé mi ni mi ò mọ̀, ẹ jọ̀ọ́. So tó bá jẹ́ pé ẹ̀yin mọ̀ díẹ̀, ẹ jọ̀ọ́, ẹni tó bá lè pè mí lẹ́yìn ìsìn, tó bá lè sọ fún mi bó ṣe jẹ́. Àmọ́ àmọ̀ràn kan tèmi ní, tó bá jẹ́ pé a mọ̀ díẹ̀ gan pé a mọ bó ṣe jẹ́, àmọ̀ràn kan tèmi ní ni pé ẹni tó bá mọ ọ̀gbẹ́ni yẹn, tó bá lè bá sọ̀rọ̀, ẹ pè kẹ́ ẹ bá sọ̀rọ̀. Ọ̀nà tó ń gbé gbà yẹn kò bójú mu o. Kò bójú mu, ó lè fa àkóbá dání, ó lè mú àkóbá wá. So ẹ jọ̀ọ́, ó jẹ́ bí ohun tí mo fẹ́ sọ. Màá ṣí ẹ ti rí nọ́mbà tó ń lọ lójú ìwòran. Gbogbo ẹ̀yin màmá mi tẹ́ ń pè mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àyè ti wà fún yín láti pè wọlé. Ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ lè pè mí wọlé. Bóyá ẹ̀yin mọ ẹni yẹn, àbẹ́yìn náà rí fọ́nrán yẹn, àbó ní nǹkan kan tí ẹ rí tó fẹ́ jọ mọ́rú bẹ́ẹ̀ tó yẹ ká sọ. Ẹ má gbàgbé, a ní búyàn kankan o, a ní jà, a dẹ̀ ní a ní fòkù ọ̀rọ̀ ránṣẹ́ síyàn. Àmọ́ ẹni tó bá yẹ ká gbà nímọ̀ràn, á gbà nímọ̀ràn níwọ̀nba ọgbọ́n tí Ọlọ́run bá fún wa. So ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ jọ̀ọ́, àyè ti wà fún yín láti pè wọlé láti sìn. So mò ń retí ìpè ẹni tó bá fẹ́ pè wọlé. Gbogbo ẹni tó bá fẹ́ pè wọlé, àyè ti wà láti pè wọlé. A ní pẹ́ lórí ètò, so gbogbo ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ jọ̀ọ́, àyè ti wà láti pè wọlé. Nígbà tá a bá ń dúró, mo fẹ́ kí gbogbo àwa tí ọjọ́ ìbí wa tó bọ́ sí ọjọ́ òní, mo kí gbogbo wa pé a kú àṣeyẹ, a kú ayẹyẹ ọjọ́ ìbí. I'm wishing you all a happy birthday and I wish you many more blissful and prosperous years. Ẹ ti ṣọdún yìí, ẹ ṣẹ̀mí láṣẹ Èdùmàrè. Gbogbo bó bá ṣe wá wù kẹ́ dàgbà tó láyé, ẹ ní dàgbà ya o, ẹ ní dàgbà òsì o. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe wá ní láárí tó, gbogbo bẹ́ẹ̀ ṣe lógo tó, gbogbo bẹ́ẹ̀ ṣe ní ohunkóhun tó wù kẹ́ ní tó ní ti dáadáa, àwọn ọmọ tẹ́ bá bí wọn ò kọjá ibi tẹ́ dé o. Ayé tẹ̀sìn ò jẹ, àwọn àgbà Yorùbá ní ìrù díẹ̀ ló máa ń jẹ. Ayé tí gbogbo wa tí a ò jẹ ní ti dáadáa, àwọn ọmọ wa ó jẹ jù bẹ́ẹ̀ lọ láṣẹ Èdùmàrè. Ṣe rí oore ilẹ̀ Yorùbá yìí tá a ti mọ̀ pé yóò ti délẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe birthday yín lọ́jọ́ òní tá à ń kì í níwòyí ẹ̀mí, ẹ mọ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè Yorùbá nígbà tí ẹ bá ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí mi ní láṣẹ Èdùmàrè. My brother Wuyi Adéwuyì, àwọn ni aláṣẹ Ramot Entertainment Productions. Mo kí yín o, ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí òní, ẹ̀mí á sọ̀pọ̀ ẹ̀. I cite you, thank you so much. Ẹ kúfẹ̀ẹ́ family ńkọ́ o, ṣàlàáfíà ní gbogbo wa wà. Ẹ bá ń kí màdámù o. Ìyá mi, ìyá Fúnkẹ́ Ìyálájé, ẹ ṣé o, ẹ kú gbogbo ìgbà. Ọlọ́run nípa náà fẹ́ wa o. Ẹ pẹ́ fún wa, ẹ sì dàgbà ju bẹ́ẹ̀ ṣe wà yìí lọ láṣẹ Èdùmàrè. Ẹ fọwọ́ pawú o, ẹ fèrè kíjọbi o. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe wá dàgbà tó, ẹ ní dàgbà yà láṣẹ Èdùmàrè. Iná ò ní tọ́wọ́ yín o. Bẹ́ẹ̀ bá ti ń tọwọ́ bàpò, ẹ mọ̀ mówó jáde ni, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo wa tá a wà lójú ìran mi pátápátá, torí gbogbo yín ni mo gbóṣùbà fún, gbogbo yín ni mo yìn. Pẹ̀lú bílẹ̀ ṣe ṣú tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa gan ó yẹ ká lọ sùn ni, tẹ́ sì jáde tẹ́ tẹ́tí sí mi, mo mọ̀ ọ́ lóore o, mo dúpẹ́ o. Mo kí yín púpọ̀, mo yìn yín láwo. Wọ́n ní èèyàn ló wà lẹ́yìn orò tóró fi ń ké, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ènìyàn sì lásọ tèmi. Bí n bá ti bojú wẹ̀yìn báyìí, tí n bá ti rí ẹ̀yìn èèyàn, Inú mi máa ń dùn, ara mi á yá gágá ni. Ẹ má dẹ̀ tún wá gbàgbé pé mo máa ń sọ fún wa ní gbogbo ìgbà, ẹ jọ̀ọ́, ọjọ́kọ́jọ́ tẹ bá ti rí mi pé mo ṣe nǹkan kan àbí mo sọ nǹkan kan tó yẹ kẹ́ ẹ pè mí ṣàkíyèsí, ẹ má ṣaláì ṣe bẹ́ẹ̀ o. Mi ń ṣe ẹni tí ì tẹ́tí sí àmọ̀ràn o, mi ń ṣe ẹni tí ò fẹ́ ìbáwí o, ara tèmi ò kọ ìbáwí o. Tẹ bá ti rí i pé bóyá mo ṣe nǹkan kan tó kù díẹ̀ káàtó, ẹ jọ̀ọ́, ẹ pè mí ṣàkíyèsí. Ọlọ́run Ọba Elédùmarè ò ní jẹ́ ń tẹ́ lọ́wọ́ yín o. Mo sì ń retí o, gbogbo ẹni tí ó bá fẹ́ pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ pè wọlé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi fẹ́ ká pẹ́ púpọ̀ lórí ètò yìí, mi fẹ́ fi àkókò wa, mi fẹ́ fi ṣòfò rárá. Ẹ má dẹ̀ gbàgbé, mo ti sọ fún wa, tí wo ò bá tí ì múra lẹ̀, tó ò tí ì ní gbogbo àwọn nǹkan tó yẹ kí èèyàn ní tí èèyàn bá fẹ́ jáde lọ síbi rally, ẹ bẹ̀rẹ̀ sí gbáradì, ẹ máa wá kalẹ̀, ẹ lọ máa gbáradì, nítorí pé gẹ́gẹ́ bá a ṣe sọ fúnra wa wípé ohun tá à ń sọ nípa ẹ̀ yìí, ó ṣeé ṣe o, yóò kàn ẹ kàn gbọ́ lójijì ni pé tọ̀, rally ti bẹ̀rẹ̀ o, ó máa di pé yóò bá wa lójijì. Ẹ jẹ́ ká múra kalẹ̀, ẹ jẹ́ ká múra kalẹ̀. Gbogbo bàbá dẹ̀ ṣe ń múra náà, ẹ má gbàgbé, ẹ jẹ́ ká máa ṣe kíni, ẹ jẹ́ ká máa mójútó àyíká wa. Tá a bá rí nǹkan kan tí ò bá yẹ kó wà níbì kan, ẹ jẹ́ ká pàkíyèsí àwọn èèyàn tó bá yẹ ká pè sí. When you see something, say something. Ẹ jọ̀ọ́, mo sì ń dúró o, gbogbo àwọn màmá mi tí wọ́n ń pè ńgbà tá a bẹ̀rẹ̀ ètò tí mo ní kán jọ̀ọ́ kán fún wa lákòókò díẹ̀. Mi mọ̀ bóyá wọ́n sì fẹ́ pè, torí mo ti ṣí ojú òpó pípè kalẹ̀ báyìí fún ẹnikẹ́ni tó bá fẹ́ pè. Màá sì dúró bí ìṣẹ́jú 5 sí tí kò bá sí èèyàn kan ń bẹ̀bẹ̀, ó ní kí n play fídíò ẹni tí mò ń sọ yẹn, but ohun tó ṣẹlẹ̀ ni pé tó bá jẹ́ bí ọkàn tèmi ni, bí èròǹgbà ọkàn mi, kò wù mí kí n play fídíò ọ̀gbẹ́ni yẹn, torí á dàbí ìgbà tí èmi náà tí mo tún bá spread àìdáa tó ń ṣe ni, bí ìgbà tí mò ń bá polówó ohun tó ń ṣe tí mo ní kò dáa ni. But ah, ẹ jẹ́ kí n wò ó, but kò wù mí kí n play ẹ̀ fún wa. Ẹni tí mò ń sọ nìyí.
Go to war to solve some situation, some problem like the way going on in the country in Nigeria right now. The Fulanis are the terrorism. The people, they go to the farm, they destroy their crops, they have a sex, they rape the women, they do all sorts of things. We don't want to fight them. We don't want to come out to fight. We want to make it in peace. But if they refuse to make it in peace, then we turn it upside down. We turn it upright, up round. So we want to use this time to tell the United Nations. I can see the President Muhammadu Buhari just left the United Nations Summit when he wanted to address the United Nations, and the United Nations people welcomed him, but they don't talk about what is happening in his country. But we are the citizens, we are the owner of the country. He is just a president. But as Nigerian is just like a fabricator, things of fabricating. You know, when we talk about fabricator, it's something that you carry different kind of materials to fabricate the things. We call it invent. And that's very, we're trying to, I mean, what it is a fabricating something. So we're trying to invent it with a restructuring, but they refuses to accept to admit the restructuring. Now we count it that restructuring and fabricator has been expired. So we wanted to create another country out of those scrap, because Nigeria is now a scrap. It has nothing to us no more, because it cannot work no more. So this time I'm using this time to tell you all guys that not because we are not ready. I'm be the one. I will be the one. I know what I'm saying. That's something the president went to that day. It makes me to see that I will come out fully this time around to show the Oodua Nation Defense Force so that our people can be preparing if anybody wanted to come or want to use force on us. Or
Aha, ẹ má bínú, mi tiẹ̀ rántí sọ fún yín. Kódà ó ń dárúkọ Yorùbá Nation Defence Force, ó fún ní acronym àdàpè YNDF, Láàárọ̀ ìgàngbà tó ń ṣètò, ó ní káwọn èèyàn máa kọ sí comment YNDF, YNDF, Yorùbá Nation Defence Force. Now, like I said, tá a bá nírú ètò yìí, èmi tó bá jẹ́ pé ká kàn kọ́ àwọn èèyàn wa nípa self defence àbí nǹkan bẹ́yẹn bẹ́yẹn, it's a very nice thing, but this is not the right way láti go about it. Àti pàápàá jùlọ ńgbà tó tún wá ń sọ pé òun ó fi nọ́mbà síta kán pé òun kán bá òun sọ̀rọ̀, ominú ń kọ mí. Ẹ tẹ bá dẹ̀ wo àwọn èèyàn tí à ń bá dì wọ̀n wọ̀nyí, oríṣiríṣi ọgbọ́n àrékérekè ló kọ́wọ́ wọn, wọ́n gbọ́n gan. Ẹ mo ti máa ń sọ fún wa láìmọye ìgbà, mo níṣẹ́ rí ohun tó ṣẹlẹ̀ ní ìlú àwọn Ìgbò yẹn, ní ilẹ̀ Ìgbò. Wọ́n plan ẹ̀, wọ́n orchestrate ẹ̀ ni láti ba ohun tí àwọn tọ́nà wọn ń béèrè fún Biafra tí wọ́n ń béèrè láti bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Wọ́n plan ẹ̀ ni, wọ́n strategize ẹ̀ ni. Kó dẹ̀ tó di pé ó débi tó dé yẹn, èmi mọ ìgbà tí ìkan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wọn nígbà yẹn tó jáde tó sọ pé òun gbọ́ níbì kan pé wọ́n ti lọ ń ṣe kíni ìgbáradì fáwọn kan, wípé wọ́n máa wá kó wọn jáde. Ṣé wọn pé gbà tí àwọn Biafra máa jáde ńgbà yẹn, ohun tá a kọ́kọ́ rí ni pé wọ́n kó àwọn kan jáde tí wọ́n ti train wọn tán lọ nú igbó, tán ń lé gbogbo àwọn Fúlàní yẹn, tán kó nǹkan jà dání, táwọn náà múra bí ológun. Ṣé wọn pé ohun tá a kọ́kọ́ rí nìyẹn? Àwọn yẹn ló wá ń ṣe kíni náà, ń dáàbò bo àwọn èèyàn wọn. Ìgbà tó wá yá, ọ̀gbẹ́ni kan lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wọn jáde, ó lóun ti wú gbọ́ níbì kan pé àwọn gómìnà àwọn, wọ́n ti lọ ṣe ìpàdé, wọ́n dẹ̀ ti lọ kó àwọn èèyàn míì náà jọ tán jẹ́ ọmọ Ìgbò, wọ́n ti fún wọn lówó, wípé ohun tán fẹ́ fi wọ́n ṣe ni pé tán bá ti yá, wọ́n á kó wọn jáde, wọ́n á wá sọ pé àwọn yẹn làwọn mọ̀, àwọn ò mọ àwọn eléyìí tí wọ́n wà ń Biafra tán lọ ń lé Fúlàní nínú igbó yẹn. Wípé dẹ̀ ń pé nínú àwọn tó tún wá ń train yẹn, pé àwọn kan wà ń bẹ̀, wọ́n máa wà special, wọ́n máa máa send àwọn yẹn láti lọ máa ṣiṣẹ́ láabi, iṣẹ́ aburú láàrin ìlú, wípé tán bá ti wá ṣe, wọ́n wá máa ní àwọn ti Biafra yẹn ló ṣe é, kíjọba lè mú wọn. Ẹnì yẹn ń sọ ńgbà yẹn, irọ́ ni, òótọ́ ni? Kò ju bí ọ̀sẹ̀ 2 sí 3 lẹ́yìn tó sọ, òun ni gbogbo wàhálà tẹ́rí tó ṣẹlẹ̀ ní ìlú Ìgbò yẹn tó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ìgbà tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, wọ́n yí ọ̀rọ̀ yẹn mọ́ wọn lọ́wọ́, story change. Wọ́n ní àwọn Biafra, wọ́n láwọn ló ń ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n láwọn ló ń pààyàn láàrin ìlú, wọ́n láwọn ló ń ṣe gbogbo ẹ̀. Èmi rántí, mo wá rántí ọ̀rọ̀ tí bọ̀bọ́ yẹn sọ bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn pé, "Ah, ọ̀gbẹ́ni yìí sọ kínní." And then gbogbo ara wọn pé lóòótọ́ lóòótọ́, àwọn gómìnà yẹn pawọ́pọ̀, wọ́n padà kó àwọn kan jáde. Mo ti gbàgbé orúkọ tí wọ́n sọ wọ́n, tí wọ́n ń pè wọ́n. Sọ̀gbẹ́ni yẹn wá ń tọ́ka pé nǹkan tóun sọ ń gbà yẹn, òun ni wọ́n gbé jáde yìí. Bọ̀ mò ń pe àkíyèsí wa sí kinní kan. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ò mọ ọ̀gbẹ́ni rí. Tẹ bá dẹ̀ wo orí ibi tí wọ́n ti gbé kinní yìí jáde, orúkọ tán kọ síbẹ̀, Dials Quidame Domingo Ọlánrewájú. Èmi ò mọ orúkọ Yorùbá tó ń jẹ́ bẹ́ẹ̀. Mo mọ Ọlárewájú lóòótọ́, àmọ́ gbogbo àwọn orúkọ tó kù tó wà lẹ́yìn ẹ̀ tó kọ́kọ́ ṣáwájú yẹn, èmi ò mọ̀. Ẹnikẹ́ni ló dẹ̀ lè mú orúkọ kórúkọ níbikíbi kó lò ó. Ṣóhun tí mò ń sọ yé wa? Síbẹ̀síbẹ̀, òun sọ pé káwọn èèyàn pè òun. Ẹ jẹ́ n wò bóyá ó máa sọ débẹ̀.
Hold us down that Oodua Nation is not going to stand, then we're gonna react. We're gonna react. Now, please support me, support me, support me. Nigeria is no more. We need Oodua Nation. Oodua Nation is what we need now. It is what we want now. It's what we are waiting to declare to all Yorubas all over the world to jubilate together, to share the wine and to celebrate that day. That's what we are waiting for. And we don't want anybody to hold us back. Oodua Nation has come to stay and it must stay. I will tell you guys all over Yoruba, all over the world, in Brazil, in US, please, whatever the any way you can support me, because I know what I have in mind. Not everything I can bring on the social media to start speaking, start saying it out. Then also, I need your support. Yeah, I need your support financially. If you want something you wanted to help me with, just I know because I'm going daily by day, I'm going more and more and more. I'm getting more things for our people in order to save lives, in order to protect our nation, in order to design that new nation with a good security, with the security potential in the world, that we will be there to To be able to defend our lands, our agricultures, our economies. That's what I'm working on, and I need your support. So when you're coming back home, you got a place, a big place to stay, a big place to welcome. So please support me. Well, I'm doing it. Whenever I have a call from any of my people that yes, it's time for me to go and rescue, to go and save my life, I will go. I will be there. This is my job. This is what I carry on to do. This is why even I don't have any blood on me no more. I has only a drop of blood on me that I will surely be there to save my people, to protect my people. I don't believe in all those weapons those Hausas and Fulanis are carrying and jubilating and demonstrating with. All those weapons those are scraps. So when we're talking about what we wanted to defend and protect our people, we protect our people with all force techniques. We have blue weapons. We have all this are already done, all this already prepared. So I need your support. So the nation not going back this time around. I'm working hard, like you can see, all I've been spending, all I've been putting on, all I've been doing. I've been doing it in order to say that when time comes, we can come in wood, we can come a big amount, big, big in the wood population. So in coming out in the big population in order to defend our nation, we have an access. The time is coming. We're coming to the country to get more people to work. We get job for them. We make the security so stronger, so powerful. You see them very quick, very reliable, very, very presentable to the world. So that's what I'm doing right now. Is for them to be seeing this video, share it to the outside, let the outside and the Fulanis and to the terrorist president to see that we are ready, we are preparing. They can see the table, you can see the floor, that what we are coming up with is different entirely, it's a different game entirely. We are different people. We are intelligent people. We are peaceful people.
Ẹ ẹ má bínú, ẹ̀yin èèyàn mi.
But don't Push us to the
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, èmi ò tiẹ̀ nífẹ̀ẹ́ sí láti play ohun tó ń sọ ẹ́ rí, torí ẹ̀ ni mi ṣe gbé wá kẹ́ ẹ wò ó lójú fọ́nrán ni mo ṣe gbé látọ̀ọ̀kan kẹ́ ẹ rí. Ìdí tí mo dẹ̀ fi padà gbé kẹ́ ẹ rí ni pé nítorí pé alàgbà tí wọ́n béèrè lọ́wọ́ mi pé kí n jẹ́ káwọn èèyàn rí, Alàgbà Sunday Adébánjọ, títorí tí wọ́n ló jẹ́ ń play ẹ̀, torí ṣẹ́rí, and this will be the last time, èní máa jẹ́ ìgbà kẹyìn tí màá ṣerú ẹ̀. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé tí n bá sọ fún yín pé mo rí nǹkan kan àbí mo gbọ́ nǹkan kan, kò kí ń ṣe àhesọ, mo rí ni, mo gbọ́ ni. Tí bá ẹ jọ̀ọ́, torí ijọ́ mi, tí bá sọ fún yín pé mi ní play ẹ̀, ẹ má doubt mi pé bóyá mi rí àbí mi lẹ́rìí yẹn lọ́wọ́. Ẹ mọ̀ pé mo ní, ṣùgbọ́n mi fẹ́ play ẹ̀ ni. Ẹ àmọ́ inú mi dùn pé ẹ béèrè, òun ni mo fi hàn wá tá a rí i. Bẹ́yìn náà ṣe gbọ́, ṣé nǹkan kan wà nínú ohun tí mo sọ fún wa tí mo fi parọ́ wípé kò sọ Yorùbá ẹyọ kan jáde lẹ́nu kí n gbọ́? Bó sì ṣe ń sọ̀rọ̀ lọ́dọ̀ tèmi, mi ò lè sọ bóyá ọmọ Yorùbá ni, bóyá kì í ṣọmọ Yorùbá. Orúkọ tó kọ lóòótọ́ lóòótọ́, Ọlárẹ̀wájú gbẹ̀yìn gbogbo orúkọ tó kọ gba àwọn orúkọ bíi orúkọ Spanish ní gbogbo nǹkan tó bẹ̀rẹ̀ nǹkan tó kọ, ó kàn fọlárẹ̀wájú parí ẹ̀ ni. Èmi ò rí rí, mi ì dẹ̀ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ rí, but let me tell you something: 851 shares, 851 shares. Ṣé nǹkan tí mò ń sọ yé wa now? Lórí bíbáyìí, yàtọ̀ síbòmíì tí wọ́n tún ti pín o. Láàárọ̀ ńgbà tó ṣe program yẹn lórí Facebook, èèyàn 10,000, èèyàn 10,000 ni wọ́n ti wo nǹkan tó ṣe. Èèyàn 10,000 wọ́n ti wo nǹkan tó ṣe. Now, àwọn èèyàn 10,000 yẹn lèmi bá ní ọ̀rọ̀, àwọn lèmi rán yín sí wípé ṣáà rí ẹni tí ó mọ bọ̀bọ́ yìí, ṣáà rẹ́ni tó mọ ibi tó ti wá, ṣáà rẹ́ni tó mọ bó ṣe gbé ètò tó gbé kalẹ̀ yìí kalẹ̀. Ẹ má sì mí gbọ́ o, mi ò tako nǹkan tó ń ṣe tá a bá mọ̀ o, àmọ́ mo ní àmọ̀ràn fún ẹni tó bá mọ̀. Ẹ sọ fún pé ọ̀nà tó gbé gbà kọ́ ló yẹ kó gbé gbà, kò ṣeé dáa, kò ṣeé dáa. Ẹni tó bá lè bá sọ̀rọ̀, ẹ sọ fún pé ọ̀nà tó gbé gbà yìí kọ́ ló yẹ kó gbé gbà, ó yẹ kó kàn sáwọn tó yẹ kó kàn sí kí wọ́n sọ fún bó ṣe yẹ kó rìn. Tó bá jẹ́ òun la fi iṣẹ́ ìran nǹkan tó lóun fẹ́ ṣe yìí, òun la fi ràn ẹ́ hàn, Bẹ́ẹ̀ ni, èmi gan wà lára ẹni tó máa support pé wọ́n gbọ́dọ̀ gbà á lọ́wọ́ ẹ̀, wọ́n gbọ́dọ̀ gbà á mọ́ lọ́wọ́, kán ràn án lọ́wọ́ ni. Àmọ́ wọ́n á lè là á ní ọ̀yẹ́, wọ́n á dẹ̀ lè gbà á nímọ̀ràn ọ̀nà tó yẹ kó gbé gbà àti bí a ó ṣe ṣe tí ì ṣe pé yóò máa wá sórí ẹ̀rọ ayélujára. Àmọ́ èyí tó wá burú jù ń bẹ̀ gangan gangan tó Kẹ́mi lára gangan tí mo fi sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé ó ní ẹni tó bá fẹ́ ràn òun lọ́wọ́. Ṣé rí i pé mi tiẹ̀ sọ tẹ́lẹ̀ pé bóyá ó ń béèrè owó, torí ibi tèmi gbọ́ dé, tèmi fi débi iṣẹ́, kò jẹ́ kí n mọ̀ pé ó tiẹ̀ padà dídì sọ pé ẹni tó bá fẹ́ support òun financially, ẹ̀ mú wá fẹ́ bẹ̀ wá, ẹ má kó sọ́wọ́ o, ẹ má kó sọ́wọ́ o, ẹ má sanwó ọmọgọ̀ fún anybody o. Gbogbo wa la mọ̀ àwọn tó ń kó wa jẹ nídìí ìrìn àjò yìí o. Ohun tó bá dẹ̀ rú wa lójú, ẹ jẹ́ ká lọ bẹ̀, ká lọ bi wọ́n, ká lọ béèrè lọ́wọ́ wọn. Ohun tó ní kálukú wa bá ní tá a mọ̀ pé a lè fi ran ìrìn àjò yìí lọ́wọ́, ẹ jẹ́ ká kàn sáwọn tó bá yẹ ká kàn sí, ká sọ fún wọn. Ìwọ̀fún nìtẹ́lọ́rùn. Tá a bá ní àwa ni wọ́n fi rán, àwa la fẹ́ wà in charge ẹ̀, torí àwa la mọ̀ bá a ṣe fẹ́ ṣe, ṣùgbọ́n ràn lọ́wọ́ wọn ibi tá a ti nílò ẹ̀, tá a nílò ẹ̀ ní nǹkan tá a fẹ́ nì. Tí wọ́n bá nígbàgbọ́ nínú ohun tá a fẹ́ ṣe àtohun tá a sọ, àmọ̀ràn pẹ́pẹ́pẹ́pẹ́ tó bá kù tí wọ́n fẹ́ gbà wá ni wọ́n máa gbà wá pé ó dáa, ẹ ò ṣe ṣe báyìí, àbí ẹ já ṣe báyìí, já ṣe báyìí. Ṣé ohun tí mò ń sọ yé wa? Àmọ́ gbogbo nǹkan tí ọ̀gbẹ́ni yìí ń sọ àtọ̀nà tó ń gbé gbà, pàápàá jùlọ pé èmi bí ẹnìkan, èmi mọ̀ pé mi ò rí rí, mi ò rí fọ́nrán ẹ̀rí níbì kankan tó ti ń sọ̀rọ̀. Èní máa jẹ́ àkọ́kọ́ tí mo máa rí bọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ò mọ̀ o bóyá ẹlòmíì ti rí ọ̀gbẹ́ni rí, bóyá àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ míì ti rí rí tó jẹ́ pé mi ni mi rí rí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìwọ sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá mọ ọ̀gbẹ́ni tó ti rí rí, tó mọ̀ nípa nǹkan tó ń ṣe, ẹ jọ̀ọ́, ẹ bá wa pè é, ẹ bá wa sọ fún un. Tó bá ṣeé ṣe gan, tó bá lè delete fídíò yìí, kó lọ delete ẹ̀ kúrò ńbẹ̀. Ẹ tọ́ka ẹ̀ sọ́nà ibi tó yẹ kó gbà àti ibi tó yẹ kó lọ. Ẹ tọ́ka ẹ̀ sí ọ̀nà ibi tó yẹ kó gbà àti ibi tó yẹ kó lọ. Ṣé ohun tí mò ń sọ yé wa? Ó ní ìlànà, ó ní ọ̀nà tó yẹ kó gbà lórí nǹkan tó ń sọ yìí, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ló rí. Ṣùgbọ́n pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀ ń lọ káàkiri, tẹ́ ẹ̀ ń gbọ́rọ̀, nọ́mbà tó fi síta, ìwọ tó bá ti mú tó ní lọ́kàn pé o fẹ́ pè é, ṣọ́ra ẹ ṣe o. Má lọ pèèyàn dáràn o. Ọlọ́run ní jẹ́ o pèèyàn rúbi o. Kó má di pé ó di lóru, wọ́n wá ń kanlẹ̀kùn mọ́ yín lórí pé wọ́n ń wá yín lábùjá o. Ṣé ohun tí mò ń sọ yé wa? Sọ ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá o, ẹ jẹ́ a ṣọ́ra ṣe. Bọ̀ tó bá jẹ́ pé ó lẹ́ni tó mọ arákùnrin yìí tọ́mọ̀ para wa ni, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ o. Ẹ lè pè mí lẹ́yìn aṣọ, ẹ lè pè mí sórí nọ́mbà yìí. Ẹ̀yin ìyá mi tẹ́ ń pè nígbà tá a bẹ̀rẹ̀ ètò, tẹ́ ní ẹ fẹ́ pè wọlé pé ẹ fẹ́ sọ̀rọ̀, mo ti dúró o pé tẹ́ bá fẹ́ pè kẹ́ lè ráyè pè wọlé, ṣùgbọ́n mi ò rẹ́nikẹ́ni tó pè wọlé. A sì ti ń bọ́ sórí gbèdéke bíi wákàtí kan gérégé. Tó bá dé orí wákàtí kan tí ò bá ti ṣẹ́ni tó fẹ́ pè wọlé, màá parí ètò síbẹ̀. Mo kí yín o, alàgbà Ọlámilékan Sóbò, you are welcome, sir. Ẹ kújọ́ mẹ́ta. Ìyàwó ńkọ́ o? Ọmọ ńkọ́ o? Ṣé gbogbo family wa? Alàgbà Wuyì Adéwuyì, ẹ gbé wáìnì mi pamọ́ o. Ìjọkíjọ tí n bá rí yín, màá gbà lọ́wọ́ yín o. Ẹ bẹ́ẹ̀ mi sì ṣe máa ń sọ fún gbogbo èèyàn, èmi ò í ṣe nǹkan kan àṣepamọ́. Alàgbà Wuyì Ọláwuyì, èmi á mọ́ mu bíà o. Ẹ bá ń tọ́jú bíà mi o. Nítorí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá Nation, kẹ́ mọ́ lọ dípẹ́ rí mi níjọ́ kan tí mo mu bíà, tẹ́wàá ní àti ẹ̀ mọ̀ pé ó mu bíà. Èmi á mọ́ mu bíà, máa sì máa mu wáìnì. Èmi tanra mi jẹ, mi sì tànyàn. Ohun tí èmi ò bá ní, ohun tí èmi ò ṣe tí màá mọ sápamọ́ ṣe, mi ò ṣe. So alàgbà Ọláwuyì, òun ni mo ti sọ, gbogbo èèyàn ti gbọ́ o. Ẹ jẹ mí ní nǹkan mímu. Ṣàárẹ̀ tó fẹ́ pè wọlé àbí àárí? Níwọ̀nba àgbà tí àbá rí ẹni tó fẹ́ pè wọlé, ẹ wo gbogbo wa bá ṣe ń wọlé ni mò ń kí pátápátá. Alàgbà Lánrè Azeez, ẹ káàbọ̀, thank you very much. Mo appreciate yín. Ìwọ tí mi bá porúkọ ẹ gan, tó bá yẹ pé o ti rí i pé ohun tó kọ àbó ohun tó sọ mo gbé sójú ràn, nígbà míì tí n bá rí i pé kò ní sáàyè fún mi láti kí gbogbo wa, màá máa dàbí ọgbọ́n kẹ́niyẹn kẹ́ lè mọ̀ pé mo rí yín, mo mọ̀ pé ẹ wà ń bẹ̀, mi ò dẹ̀ fojú pa yín rẹ́. Ó ṣeé ṣe kẹ́ rí i pé mo gbé nǹkan tẹ́ ẹ kọ síbẹ̀, àbí mo gbé comment yín àbí sticker síbẹ̀. Mo fi ń ṣàpẹẹrẹ fún wa ní pé tọ̀, Mò ń kí wa o, mo rí yín bẹ́ẹ̀ o, mo mọ̀ pé ẹ wà ń bẹ̀ o. Ohun tí mo fi ń ṣe nìyẹn. Ẹ tiẹ̀ ní sùúrù fún mi ná. Ó dà pé màmá wa yìí, wọ́n pè mí lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ n wò bóyá mo lè pè wọ́n padà, tó bá yẹ pé wọ́n ṣì wà ń bẹ̀ tán fẹ́ bá wa sọ̀rọ̀, nítorí wọ́n pè wọlé, wọ́n dẹ̀ láwọn fẹ́ bá wa sọ̀rọ̀ ni. Èmi mo ní pé kán ní sùúrù. Ok, bóyá ok, wọ́n wà lórí ìpè míì, nítorí pé ìpè yẹn ò wọlé. Ó ní wọ́n wà lórí ìpè míì, so bóyá ó dẹ̀ ṣeé ṣe bóyá wọ́n ti pa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, wọ́n ti lọ sùn ni, nítorí pé èmi náà mọ̀ pálẹ́ tilẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo wa o, oníyán ṣe o, ọlọ́bẹ̀ ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́ náà, tẹ́ ẹ̀ bínú, ẹ má bínú, ilẹ̀ ti ṣú, so kò nílò ká fa ètò yìí lọ kó gùn gbọrọgbọ. Mo sì ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí nípa ìlọsíwájú àti ìtẹ̀síwájú kó tó dijọ́ tá a máa ṣe rally tí mo sì ń bọ̀ tá a máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n kò sí àyè lásàálẹ̀ yìí. Ó ṣeé ṣe bóyá ọjọ́ Sátidé, ó dẹ̀ ṣeé ṣe lọ́la táyè ẹ̀ bá yọ, à á sọ̀rọ̀ nípa ẹ̀. So mo kí gbogbo wa o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa o. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ mi o pẹ̀lú bílẹ̀ ṣe ṣú tó. Mo mọ̀ ọ́ lóore o. Mo wá ṣe ládùúrà bá a ṣe ń wọlé lọ sùn yín pé tọ̀, àní tójú oorun dójú kú o, àní tójú àlá dé kòtò. Láṣẹ Èdùmàrè, nígbà tí ilẹ̀ ọ̀la bá mọ́, gbogbo wa la bá wọn jí sí ilẹ̀ alààyè. Nígbà tá a bá wá jí, àtẹ̀yìn tó sì jẹ́ pé báwọn kan ṣe lọ ń sùn lẹ́yìn ń lọ bí iṣẹ́ òòjọ́ yín, Ọlọ́run Ọba á dáàbò bo gbogbo wa o. Ọlọ́run á pa wá mọ́ o. Àní sì jẹ o, àní sì mu, àní ṣílẹ̀ tẹ̀, a sì ní rìn ìjọ tí ebi ó pọ̀nà. Ọkọ̀ tó ń gbé láyé tó ń sọ̀ lọ́run, Ọlọ́run Ọba mi Èdùà kò ní jẹ́ ká bá wọn dẹ́sẹ̀ wọnú irú ọkọ̀ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ sì ní ọkọ̀ tiyín àbẹ́ ní nǹkan ìrìnsẹ̀, ọmọ aráyé ò ní sọ di pósí fún yín láṣẹ Èdùmàrè o. Ajínigbé ò wá ní jí yín gbé, wọn ò ní jí yín lọ́kọ gbé, wọn ò ní jí yín lọ́mọ gbé, wọn ò ní jí yín láya gbé o láṣẹ Èdùmàrè. Àníjọ́ tí wọ́n bá ń na àsíá ilẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá wa, gbogbo wa lájọ wà ńbẹ̀, tájọ péjú pésẹ̀, tájọ ṣàjọyọ̀ láṣẹ Èdùmàrè. Wọn ò ní fẹnikẹ́ni nínú wa ṣàwátì o.